Saheed Òṣùpá sọ̀rọ̀ nípa ìjà òun àti Sunday Ìgbòho, ó kọrin tuntun. Títí dàsìkò yìí ni awuyewuye ṣì ń lọ lórí ẹ̀rọ ayélujára àti láàrin àwọn olólùfẹ́ gbajúgbajà òǹkọrin fújì ní Saheed Babatunde Akorede táwọn èèyàn mọ̀ sí Saheed Òṣùpá àti èèkàn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Májàsọ́lá Adéyẹmọ tí wọ́n ń pè ní Sunday Ìgbòho, látàrí bí olórin náà kò ṣe yọjú síbi ayẹyẹ ìsìnkú ìyá ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀ olóògbé Sikirat Adétúnjì Adéyẹmọ, èyí tó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá yẹn Sátidé ọjọ́ 24 oṣù kejì ọdún 2024 yìí nílùú Ìbàdàn. Ọ̀pọ̀ ló ń sọ pé ìjà abẹ́nú ti wà láàrin Sunday Ìgbòho àti Saheed Òṣùpá ni. Wọ́n ní kò sóhun tí ìbáàdé bí kì í bá ṣe ìjà tó lè mú kí Òṣùpá má kọrin níbi àríyá Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pe olóyè Adéyẹmọ. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ọ̀rọ̀ àìkọrin àti àìwá síbi àríyá náà bí Sunday Ìgbòho nínú. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti da àárín àwọn ọ̀rẹ́ kòríkòsùn méjì yìí rú. Àwọn kan tiẹ̀ tún sọ pé nítorí àjọṣe tó wà láàrin Saheed Òṣùpá àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjiníà Ṣèyí Mákindé tí kò sì fẹ́ kí Mákindé bínú sóhun tàbí kí àjọṣe náà bàjẹ́ ló mú kí Olúfimọ́ yẹra níbi àríyá ọ̀rẹ́ rẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé ìwádìí Aláròyé fìdí ẹ̀ múlẹ̀ pé òjòjò gidi ló ń ṣe Saheed Òṣùpá tí wọ́n tún ń pè ní Olúfimọ́ àkọ́kọ́ tàbí ọba orin, ara ọkùnrin náà kò yá rárá, ó sì wà níbi tó ti ń gba ìtọ́jú ni. Àmọ́ ṣá o, Saheed Òṣùpá fúnra rẹ̀ ti sọ̀rọ̀ lórí awuyewuye yìí, ó sì ti fi orin paná ọ̀rọ̀ ẹ̀yìn tó ń lọ ọ̀hún. Níbi òde àríyá kan tó wáyé lópin ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹta yìí lágbègbè Òjé nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, Saheed Òṣùpá ló lọ kọrin níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé orí ìjókòó ló ti ṣeré láti bẹ̀rẹ̀ dópin, síbẹ̀ níṣe lèrò pé pitimu àwọn olólùfẹ́ rẹ̀ wá wòran ọba orin. Lásìkò tó ń kọrin ló lo àǹfààní náà láti sọ̀rọ̀ nípa wuyewuye ìjà tí wọ́n ló wà láàrin òun àti Sunday Ìgbòho. Saheed Òṣùpá ní gbogbo ọ̀rọ̀ ẹ̀yìn táwọn èèyàn ń sọ lòun ń gbọ́ bí wọ́n ṣe ní ìjà wà láàrin òun àti Sunday àti pé òun bẹ̀rù ìjọba lòun ò ṣe yọjú. Ó ní irọ́ ni gbogbo ọ̀rọ̀ yẹn, awuyewuye tí kò lẹ́sẹ̀ nílẹ̀ ni, kì í ṣe òótọ́ rárá. Saheed Òṣùpá ní wọ́n ló ń bá mi jà, a ò jà, a ò sì lè jà. Wọ́n ní mo fọ́ fúnjọba ni, irọ́ ni, èmi ò fọ́ fẹ́nì kankan. Nígbà tó wà ní Kútọ́nù gan, mo dúró mi ò sá, ó ṣe wá jẹ́ ní ìsinyìí ni màá wá sá. Ó ní àjọṣe òun àti Sunday Ìgbòho dúró digbí, ọ̀rẹ́ kòríkòsùn àti ìmùlẹ̀ gidi sì làwọn bíi ti àtẹ̀yìnwá. Lẹ́yìn èyí ló forin tuntun ṣàpọ́nlé olóyè Sunday Májàsọ́lá Adéyẹmọ. Ó ní akọni Yorùbá tó yẹ ká máa bẹ̀ ká máa kẹ́ ní Sunday Ìgbòho. Ó tún pè é ní ṣàwámà, ìyẹn oúnjẹ ìlú òyìnbó táwọn èèyàn fẹ́ràn gidi. Ó ní ṣàwámà ńlá tí gbogbo ìlú ń kó jẹ ní Sunday Ìgbòho. Báyìí ló ṣe kọrin náà, ó ní ẹ ò gbóhun tó ń lọ nílùú ni, àbẹ́ ò gbóhun tó ń sọ nípa Sunday yẹn, akọni Yorùbá tó kojú Fúlàní tíjọba lé tó wá sá lọ sókè òkun tó padà dé tó yẹ ká máa bẹ̀ ká máa kẹ́, ṣàwámà ńlá tí gbogbo ìlú ń kó jẹ, Yorùbá lẹwà ń dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá mà burú. Ó tún kọrin pé ẹ ò mọ májà Sunday ni, ògiri òkò ńlá, gbogbo ìjọ̀gbọ̀n ayé, bílé bá dá pátá ọkùnrin mà ní, bílé òtún dá ó tó gbangba sùn náà yẹ, ikú apọlọpọlọ làdìgún ọkùnrin ogun. Lẹ́yìn náà ló ní ẹ ò lógun lẹ́kọ̀ọ́ ẹlẹ́ẹ̀lógún nìbàdàn, ṣé jagunjagun inú ilé yín dẹ̀ ni, àbógun wá jáwàdà ṣó jọ kọ́mẹ́dì lójú yín. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.